Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
A kú oríire o, ayọ̀ abara tíntín. A kú oríire, gbogbo ọmọ káàárọ̀ oòjíire original, ọmọ ọkọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. A kú àdúró ti ara wa. Àwọn tí wọ́n kó lọ ní Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ State, wọ́n ti padà fi wọ́n sílẹ̀. Bàbá Tinubu, ọmọ ọlọ́dọọdẹ, ọmọ ọlọ́dọọdẹ, gẹ́gẹ́gẹ́jì gẹ́jì gẹ́gẹ́gẹ́gẹ́jì. Bàbá Tinubu, abiyamọ bọ̀já gbọ́rọ̀gbọ́rọ̀, ẹ ṣé gan ni, ẹ kú àgbàlẹ̀ wa, ẹ ò àmọ̀rè. President Bọ́lá Ahmed Tinubu bíbá, ẹ ṣé gan ni, ẹ kú àgbàlẹ̀ wa, ẹ ò àmọ̀rè. Ẹ wo fídíò.
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. We could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that is why we are still alive now. We are very grateful to you. Thank you very much. Thank you very much. Thank you, sir. Thank you, sir. God bless you, sir. We are so grateful. Thank you.
Oh, a kú oríire, a kú oríire, a kú àdúró ti ara wa, a kú àìsàn àti àìwo wa. Gbogbo àdúrà wa, àròyé wa, àdúpẹ́ pé kò já sí lásán. Ah, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọ̀yọ́ abduction: eight of the kidnappers were arrested while some were killed during the rescue operation, presidency. Ọ̀yọ́ abduction: eight of the kidnappers were arrested while some were killed during the rescue operation, presidency. Tó já sí wípé state ò mọ bí wọ́n ṣe gba àwọn ọmọ yẹn jáde. Governor Ṣèyí Mákindé, executive governor Ọ̀yọ́ State, kò ní idea bí information bí wọ́n ṣe rescued àwọn tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́ tó wà ní under governor ẹ̀, under leadership ẹ̀. Ṣé ẹ ti rí? Hey! Hey, abájọ, abájọ tí mọ̀mọ́ principal ní ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, bàbá Tinubu, èyí President Bola Ahmed Tinubu bíbà, ẹ ṣé gan ni, ẹ kú àgbàlẹ̀ wa, ẹ ò àmọ̀rè. Ẹ ṣé gan ni, ẹ kú àgbàlẹ̀ wa, ẹ ò àmọ̀rè. Inú mi ti dùn jù, inú mi ti dùn jù, inú mi ti dùn jù. I'm so so happy. Olúwo ṣeun, Olúwo ṣeun. Ah, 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 ah. Olúwo ṣeun, Olúwo ṣeun tó kó wọn dé láyọ̀ àtàlàáfíà. Gbogbo family tí àwọn tí wọ́n kó yìí tí wọ́n padà dé, mo kí yín kú oríire o, mo kí yín kú oríire. Mo dẹ̀ kí gbogbo ará Ọ̀yọ́ pátápátá, Ọ̀yọ́ State, mo kí yín kú oríire. Bàmí Dáńdì, ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a kí yín kú oríire. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá, a kí yín kú oríire. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá láìkú nǹkankan, a kú oríire. Gbogbo kóòtù, gbogbo ọmọ kóòtù ajíire, gbogbo ọmọ Yorùbá, a kú oríire, a kú iṣẹ́, a kú ìfẹ́ ara wa. Ìgbà yìí ni mo mọ̀ pé ènìyàn ò boni lára jaṣọ lọ, ènìyàn boni lára jaṣọ lọ o, ènìyàn boni lára jaṣọ lọ, ènìyàn boni lára jaṣọ lọ o, ó máa jaṣọ lọ. Àwo gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ènìyàn ṣàlàṣọ tàwa. Ee, bíbát Bàbá Tinubu, thank you, sir. Ẹ ṣé, abiyamọ tòótọ́, abiyamọ dáadáa, ẹ ṣé, ẹ ṣé. Ah, nígbà tí mọ̀mọ́ principal ti ní kẹ́kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ yín, táwọn náà ń dúpẹ́, tí gbogbo ọmọ dúpẹ́, táwa làwa àwọn ni wọ́n lọ lé ẹ̀kún, ajá wọn ló lọ lé ẹ̀kún tó padà bọ̀. Olúwo ṣeun o, bàbá Tinubu, thank you so much. Ẹ̀yin èèyàn mi, àbẹ́yìn ò máa wẹnu lẹ̀kẹ́ máa wẹnu ọkọ́. Ẹ mọ̀mọ́ principal àtàwọn ọmọ wọn ní ká dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé, the executive governor Ọ̀yọ́ State, tó jẹ́ sí wípé bí wọ́n ṣe rescue àwọn people yìí, governor Ọ̀yọ́ State ò ní idea, kò mọ̀ kankan pa ẹ̀. Kí wá láǹfààní curfew tó wá gbé jáde? Kàṣà Ṣèyí Mákindé, you are incompetent, you are an incompetent governor. Má padà fi ẹ̀mí àwọn ọmọ Ọ̀yọ́ State trade fún presidency tó fẹ́ lọ o. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ Yorùbá original.
Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, gbogbo wa lọ́mọ Ọ̀yọ́ bẹ́ẹ̀, ibi tá a bá dé, ẹ jẹ́ kí gbogbo wa lajú kalẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní monitor Mákindé. Mákindé, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, títí tí tenure ẹ̀ fi máa parí ní next year, a ò gbúdọ̀ gbọ́ wípé ọmọ kékeré kan sọnù, àbí àgbàlagbà kan wọ́n jí gbé níbì kan, àbí nǹkan kan dún pím lórí kidnapping àbí attack ní Ọ̀yọ́ State. Àìjẹ́ bẹ́ẹ̀, a ò ní like kan tó wà lẹ́ẹ̀ fún ẹ, because nínú ilé báyìí, o ti jẹ́ ká mọ̀ wípé you are an incompetent governor. Ẹ wà competent, sir. You are a liar. Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State is a liar. Ẹnu mi gbà á. Kí ló dé ẹni? Kí ló dé tí mo ṣe pè wọ́n ní liar? Ṣebí wọ́n sọ fún àgbàrá tí wọ́n kó àwọn people yìí wípé wọ́n ní wọ́n ra jet, surveillance jet tó máa deliver, tó fi máa monitor gbogbo ibi tí wọ́n wà, tó fi rescue wọn títí tí àwọn people yìí tó fi gba freedom. Àmàrí jet àmà ọmọ iye fídíò tá a ti ṣe, ọmọ iye gbogbo àwọn èèyàn tó ti pariwo online, "Where is the jet? Where is the jet?" Àrí jet o. Ààrẹ eégún tó jáde ká o, ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, má fẹ̀mí ọmọ Yorùbá, má fi ta fàlà, má fi ta kite lọ́wọ́ àwọn Fúlàní torí pé o fẹ́ become president. Má fi ẹ̀mí wa, má fi ṣe exchange rate. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi kó lè yé yín, kẹ́ ẹ lè mọ̀ wípé rẹ́rẹ́ ti rún. Ṣèyí Mákindé mà ti sọ̀rọ̀ despite the fact wípé kò mọ bí wọ́n ṣe ṣe kí ni wọ́n ṣe rescue wọn. Ẹ tẹ̀lé mi kẹ́ wá gbọ́ nǹkan tí Ṣèyí Mákindé sọ.
For 7 years, we didn't witness anything like this in Oyo State. I declared to run for the presidency of Nigeria at 4 o'clock, and by 9 a.m. the following morning, the children were abducted. We're still feeling through.
Gómìnà Ṣèyí Mákindé, èyí tán ní kókó bó oyin kó bọ̀ kó máa rí bọ́, ó ní kó má ká má worry o, òun lè bọ igba abẹ́rẹ́ nínú òkùnkùn. Ní kíni? Ní kíni? Ẹni 7 years tẹ́tí wà ń bẹ as Ọ̀yọ́ State governor, wọn ò jíyàn gbé. Ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ Governor Ṣèyí Mákindé. Ẹgbẹ́ èèyàn ọmọ Ọ̀yọ́ State, ẹbí ẹ̀ wá witness yìí. Ṣé first time tó máa kọ́kọ́ kidnap ní Ọ̀yọ́ State lélẹ̀? Ẹ ṣú ẹ pé Ṣèyí Mákindé wà nínú ayé, wàhálà ti ṣẹlẹ̀. Ó dẹ̀ pé wọ́n ní kinní kan ti wọlé sí lára o, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni Ṣèyí Mákindé ṣe sọ wípé 7 years tóun ti ṣe governor lọ́yọ́ State, wọn kidnap? Merely how many hours tó lóun declare pé òun fẹ́ jẹ president ni wọ́n kidnap? Ó dáa, kó má dàbẹ́ ni wípé mò ń sọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ bear me witness. Ṣé first time tó máa kọ́kọ́ jí èèyàn gbélélé ní Ọ̀yọ́ State láti bíi 7 years tí Mákindé tó ti jẹ president, tó ti jẹ governor lọ́yọ́ State? Ṣé first time tó máa jíyàn gbélélé? Torí mo rántí àwọn tí wọ́n kidnap káàkiri káàkiri káàkiri. Àrí àwọn ṣebí woman kan wà tí wọ́n gbé lẹ́nu ọ̀nà. Kò ń ṣe ti àwọn pẹ̀kẹlẹ́mẹ́sì o, àbí ṣé Adélábù? Kò ń ṣe tiwọn o. Àìmọye àwọn èèyàn tá a ti gbọ́ tí wọ́n jí gbé, àìmọye ní Ìbàdàn, ní Ìbàdàn tó jẹ́ capital, state capital, àìmọye tí wọ́n jí gbé. Báwo ni Mákindé ṣe sọ̀rọ̀ báyìí? Òkè Ògùn kò níye, kò níye. Ọkọ̀ tí Mákindé kan ti àbádùn Òkè Ògùn, anything wọ́n bá pa gbogbo Yorùbá tó wà ń bẹ̀, because Fúlàní ti dominate ibẹ̀ yẹn, torí kùsàtàn wà ń bẹ̀. Gbogbo kùsàtàn dẹ̀ wà ń bẹ̀ yẹn, wọ́n mú return ti Mákindé lọ fún àtàwọn kọ́kọ̀sẹ̀. So ó ti fi gbogbo Yorùbá tó wà lókè Ògùn, ó ti fi wọ́n jí Fúlàní terrorist. Èyí tó bá lè pakọ́pa, èyí tó bá jí gbé kán jí gbé, kò kà wọ́n kún àwọn tó ń govern lé lórí. Àbí kí ló ń jáde lẹ́nu Mákindé? Ẹ gbà mí. Ẹ dúró. Dára, calm down, be calming down there. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ó ká mi lára ni. Ẹ jọ̀ọ́, ṣé Mákindé ń try láti sọ wípé President Bola Ahmed Tinubu náà organize kidnapping àwọn tó kó lọ́yọ̀ọ́ State tó ń regain freedom ni, àbí kí ló ń try láti sọ ń bẹ̀ yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ mọ̀ jù mí lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi síbi comment section. Ṣé Mákindé ń try láti sọ pé bàbá Tinubu ló orchestrated bọ́n ṣe lọ kidnap àwọn people yìí ni? Torí nǹkan tí mò ń rí nínú ọ̀rọ̀ tó sọ nìyẹn. Ibẹ̀ ni kọ́kọ́ la tún ìlọ tún tẹ̀lé mi sáré pa.
O asalaamu alaikum, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ní Nàìjíríà. Ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kidnap ní Ọ̀yọ́ State, tẹ̀ ń claim pé Fúlàní ni olè, Fúlàní ni bandit tó jí wọn gbé, kìnìkà kìnìkà. Jẹ́ kí n sọ fún yín, mo fi Ọlọ́run búra tó dá mi, àwọn ọmọ tí wọ́n kidnap ní Ògbómọ̀ṣọ́ yẹn, Mo fi Ọlọ́run búra, kò ṣe Fúlàní ló kidnap wọn. And then mo rí èlòmíì aláìlọpọlọ, aláìmọ̀ nǹkan tí ń ṣe tí ní pé àwa tá à ń sọ̀rọ̀ ní social media yìí pé àmọ́ gbogbo Fúlàní tí wọ́n máa ń kidnap àwọn yẹn ṣe bí àwọn màgá wọn. Wèrè ni ẹ. Ṣé Lagos, Ìbàdàn, ní Ọ̀ṣun, Ògùn, ọmọ iye àwọn Yorùbá tí ń jalè ń bẹ̀, ṣé gbogbo wọn ọ̀dá wọn mọ̀? Sọ ọ̀dá wọn mọ̀? So tá n bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa lo làákàyè wa. Most bàbá yìí ò làákàyè, ò ní làákàyè. Ló béèrè gbogbo nǹkan tí wọ́n demand kí wọ́n fún wa. Ṣé Fúlàní kidnapping Fúlàní yóò béèrè Hilux mẹ́ta? Ṣé yóò béèrè kí wọ́n fún un ní ₦1 billion kí wọ́n sì lọ send ẹ̀ ní transfer ní Benin pẹ̀lú CFA? So níbi tó yẹ kẹ́ lo ọpọlọ yín bọ̀, lo ọpọlọ yín bọ̀ in blame rẹ̀. Yorùbá ò lọ́pọlọ, wàláhì ẹ̀ lọ́pọlọ. Tó bá ti gbé ọlọ́pọlọ, ọmọ àlè bàbá yìí tó ń sọ̀rọ̀ yẹn, wàláhì kò ní sọ nǹkan tó ń sọ yẹn. So òun bú wa, òun ṣépele Fúlàní. Jẹ́ kí n sọ fún yín, èdè Fúlàní tẹ̀rí the whole West Africa, kò sí níbi tà sí. And then nǹkan tẹ̀ ń try láti ṣe, tẹ̀ bá ṣe, wàláhì yóò jẹ́ ibi tẹ̀ mọ̀, torí pé ẹ̀yin Yorùbá, state mélòó lè ní? State mẹ́fà náà ní Nàìjíríà nìkan lẹ̀ wá. Níbo lẹ̀ wá? Nàìjíríà nìkan náà lẹ̀ wá. So ẹ̀yin mélòó ni ga Yorùbá náà? Ẹ̀yin mélòó ni? Population yìí mélòó ni? Tàbá ní ká pé àwa Fúlàní wa tó wà ní the whole West Africa, from Nigeria, Mali, Burkina, Niger, Cameroon, Chad, Sudan, Ghana, Gambia, Eritrea, kò sí níbi tí Fúlàní ò sí. So àsìmọ́ pé nǹkan tẹ̀ ń try láti ṣe ní ilẹ̀ Yorùbá, tẹ́ bá ní pé ẹ jà Fúlàní, mo fi Ọlọ́run búra, gbogbo wa pèrè wa, ẹ sì jẹ́ yálà yá ni. So ẹ lọ́ọ́ ronú, ẹ máa ronú kí ẹ tó sọ̀rọ̀. Ìní bùyìnbọ̀, ẹ máa ronú bùyìnbọ̀, ẹ máa ronú, ẹ lọ́pọlọ. Ẹ lọ́ọ́ ẹ ń follow illiterate Sunday Igboho, illiterate tó jẹ́ pé òun gan aláìlọ́pọlọ, kọ̀mọ̀ nǹkan tí ń ṣe. Ẹ̀yin náà tẹ̀ ń wo pé educate, ẹ ti wise, ẹ ń sọ bí ẹni tí ò lọ́pọlọ. So gbogbo ẹ̀yin tẹ̀ ń try rubbish yẹn, ẹ má try o, wàláhì ẹ má try rẹ̀.
Yé ṣẹgbólóbùkún ọmọ àlè, ó ní kò ń ṣe àwọn Fúlàní, àwọn kọ́nà jí àwọn tó ń gba freedom sí, àwọn kọ́nà jí wọn gbé o. So Yorùbá ló jí wọn gbé àbí? Ọwọ́ Ṣèyí Mákindé láti máa béèrè. Ìgbà tá a dẹ̀ wá lọ́wọ́ àbọ̀ ń sìn, wọ́n ń jẹ́ kó yé wa wípé ọwọ́ ba àwọn mẹ́jọ lára kidnapper, àwọn tó kù wọ́n kú. Bóyá gọ́ọ̀mẹ̀ntì á dẹ̀ jẹ́ ká lè rójú àwọn mẹ́jẹ̀ẹ̀jọ, bóyá Yorùbá wà ń bẹ̀ àbí kìkìdá Yorùbá ni. Ṣèyí Mákindé ni kó bọ́ síta kó wá sọ yẹn fún wa. Ṣùgbọ́n èyí èèyàn mi, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Abẹ́yìn ò rí ọmọ olórí burúkú, ọmọ tí ò níran, tí àwọn great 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 grandfather wọn wọ́n pè ní Danfodio, tí wọn ò ní ìran, tí wọn ò ní history. Abẹ́yìn ò rí bó ṣe ń bu èpè lù wá lórí? Kẹ̀dẹ̀ máa wá wo agbé wọn léyìn tán, wọ́n wá fi ń gé wa jẹ. Èyí báyìí, ẹ rí bó ṣe dàbí èèyàn. Ẹ wá fi compare àwọn ìran wọn, family bàbá ńlá bàbá wọn nínú igbó tó ń gbénu igbó. Ṣẹ́yìn ò kí ń rí wọn tó bá kó wọn wá sáàrin ìlú, láàrin ọ̀dọ̀ wa? Ẹ rí bó ṣe máa ń wò ní bí ayé ń lọ lólóbìrí po, bẹ́ẹ̀ nípa ayé tí ó ti ń dorí kodò lójú wọn, because wọn ò rí irú life bẹ́ẹ̀ yẹn rí. Ìgbà tẹ́lẹ̀ tán ti gbé láàrin wa, tá ti fẹ́yìn fi wọ́n lára balẹ̀, the same ara fi balẹ̀ tí wọ́n fáwọn èèyàn wa lọ́dọ̀ tí wọ́n tá a fi wọ́n lára balẹ̀, tá a fi wọ́n lọ́kàn balẹ̀, tọkàn wọn balẹ̀, tán jẹun tán yó tán, ìrẹ́ wọn ti jẹun yó tán, wá wá bẹ́kùnbẹ́kùn kiri. Àbẹ́yìn ò rí báyìí? Ṣe rí ibi táwọn ọmọ kóòtù ajíire Yorùbá, ṣe rí ibi tá a bára wa? Kò wá sí ẹ̀gbin àti ìdẹ̀tí tí ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá ò kì í gbà lọ́wọ́ gbogbo tribe tó wà Nàìjíríà. Ìgbò, wọn á kóra wọn jọ, wọn á gbé wọn ní à ń gbé ilẹ̀ Yorùbá ní condition wípé a ní láti fún wọn, wọ́n ní láti máa jẹ governor, wọ́n ní láti ṣe gbá, wọ́n ní láti ṣàwo. Wọ́n á bu èpè lù wá lórí, wọ́n á insult wa, wọ́n á bú wa, wọ́n á ṣoríṣiríṣi. Ẹ̀yin àgbẹ̀gbẹ̀ wa, ẹ̀ dì wá lọ́wọ́ mú, ẹ̀ ní ká má máa jàjà tribalism. Northerner òun tún lè lé báyìí, ẹ̀ tún dì wá lọ́wọ́ mú. Èyí tó ṣẹlẹ̀ nìbàdàn lọ́jọ́ a rí gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé, bẹ́ẹ̀ ṣe di àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn brothers wa lọ́wọ́ mú. Ṣé ìran kóòtù ajíire, ìran Yorùbá náà ní kókó kú lọ àrùn lọ ilẹ̀ Nàìjíríà ni? Torí ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́. Kí ló ń ṣẹlẹ̀ o? Ṣùgbọ́n ó tún ní àwọn nǹkan kan tó sọ ń bẹ̀yẹn, ọ̀rọ̀ ńlá ní létí tèmi. Ó ní kí mélòó ni population àwa Yorùbá tá à ń pariwo? Ẹ wo bó ṣe bu èpè lé orí ìṣí Sunday Adéyẹmọ Ìgbòho wípé orí ọ̀tá wọn ò pé, orí gbogbo àwa Yorùbá, orí àrọ́mọdọ́mọ láti ọ̀dọ̀ Danfodio, bàbá ńlá bàbá yín, dórí Sultan ní ò pé, kì í ṣe àwa. Orí àwọn bàbá ńlá kú bàbá yín, àwọn tó represent yín nínú Nàìjíríà, orí wọn ti dàrú, orí wọn ò pé, wọ́n ti ya wèrè. Ọmọ ìrankíran, ọmọ ajífìtọ́ màálù wẹ́rí, ọmọ ajímùtọ́ màálù, ọmọ abá màálù sùn toyúntoyún, wèrè. Ìran wọn ló fún ló breastfeed ewúrẹ́, àwọn òsín gbogbo ẹranko lásánlásán.
Ẹ̀yin náà máa wò kí irú àwọn èdè tí á náà bun àwọn tó rí àwọn ránran yìí kọ́ máa sọ̀rọ̀ sí ìran bàbá ńlá bàbá tèmi, ẹ̀gbin oníyọ̀rọ̀. Wọ́n máa ṣe o. Mo rò wípé ẹgbọ́n nǹkan tó wí. Ó ní population wa, we have only six states, ìyẹn ní South West nílẹ̀ Yorùbá, six states. Mélòó ni population wa? Ó ní tí àwọn Fúlàní bá ready fún wa, kọ́mọ̀tẹ̀ tí sọ Fúlàní the north wípé wọ́n á lọ kó ti Ghana, wọ́n á kó ti Senegal, wọ́n á kó ti Kútọ́nù, wọ́n á kó ti gbogbo the rest of Africa, wọ́n á wá kógun jà wá nílẹ̀ Yorùbá. Ó dáa tó jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ ńlá ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í mọ̀rọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà nú ẹ̀sìn, ẹ̀yin kábíyèsí, ó dà pé àwọn governor ilẹ̀ Yorùbá, wọn ò tí ì pè yín kán hand over ọ̀rọ̀ insecurity lé yín lọ́wọ́ gọ̀gọ̀gọ̀ lẹ ṣe ń wò wọ́n látọ̀ọ̀kan tí gbogbo ẹ ṣe mẹ́hẹ̀. Ṣe fẹ́ dúró di ọjọ́ tí a ní láti provoke wọn o, àbí ẹ mọ̀ ipá kì í kọjá àyè wọn? Ọjọ́ kan wá kàn dídì wọ́n á jí ní wrong side, wọ́n kàn lè déédéé jí wrong side náà ni pé ìran Yorùbá, ẹjẹ́ àlọ́, ẹjẹ́ àlọ́ kógun jà wọ́n. Tó bá ṣíbò wà nílẹ̀ Yorùbá, ẹjọ́ ṣé ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ máa sáré kìtìkìtì kàtàkàtà? Nǹkan ti ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn mi. Mo sọ yìí, mo dúró ná. Mákindé, ó mọ bí wọ́n ṣe gba àwọn ọmọ wọ̀nyí o, ó wá ń rojọ́. Ṣé Mákindé try láti sọ fún wa wípé bàbá Tinubu ló orchestrated bó ṣe adopt, bó ṣe lọ kidnap àwọn people yẹn? Ṣe ẹ ráyé? Tó bá jẹ́ bàbá Tinubu ni dẹ̀, kí ló dé tí Mákindé ò ṣe bójú bàbá Tinubu jẹ́, kó allow gbogbo àwọn private security kí wọ́n wọnú old park, Old Ọ̀yọ́ Park lọ? Àbí kí lẹni mo wí? Ìgbà tó mọ̀ tó rò wípé bàbá Tinubu ló orchestrated ẹ̀ dẹ̀, ṣe ló yẹ kó wá ọ̀nà tó máa fi dójú tì wọ́n, kó allow irú ṣi Sunday Adéyẹmọ Ìgbòho, bàbá ṣe fi Ìgbòho àti Ìrù Ẹkùn àti every other private security tí wọ́n náà fẹ́ wọ inú Old Ọ̀yọ́ Park láti lọ rescue wọn? Kí ló dé tó ṣe allow wọn kan lọ? Káṣírí yẹn lè tú, ká lè mọ̀ pé president ló wà nídìí ẹ̀. Ṣùgbọ́n ìwọ ló ń dì wọ́n lọ́wọ́ mú, ìwọ ló sọ pé ò gbúdọ̀ rẹ anybody. Nígbà tí ìtara abiyamọ mú Chief Ìgbòho, tí gbogbo abiyamọ ò jẹ́ kán sùn kán wo wọn láwọn máa fagídí wọbẹ̀, ṣe bó gbé curfew jáde. Gbogbo ọmọ Yorùbá, mo rò pé ìwọ̀nba àlàyé mi á ti yé yín. Ẹ jẹ́ àpàdé níbi comment section. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kó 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 ni mò ń jẹ́. Bá mi like fídíò, kó sì bá mi drop comment ẹ̀. Má gbàgbé láti bá mi share. Congratulations to us. Ayọ̀ abara tí ń ta kú oríire, àkùṣẹ́.